I think ó yẹ ká lè béèrè question. For me as a brainstormer, ó yẹ ká lè béèrè question. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send fídíò yìí sí former president Alhaji Najimudeen Yasin. Ẹ bá mi send fídíò yìí sí àwọn àgbààgbà olóṣèlú, àwọn tó wà behind lórí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Èmi fúnra mi ni mo kàn ń brainstorm, mo kàn, I'm just asking myself. Mo wá ń béèrè question lọ́wọ́ wọn náà because mo fẹ́ béèrè ọ̀rọ̀ mẹ́ta. Kí ló ń ṣẹlẹ̀ látijọ́ yìí gangan? Kí ló ń delay presidency? Ṣèbọn ní pé kóòtù ń delay ọdẹ, kóòtù dẹ̀ tó ti yanjú. Kí ló ń delay ẹ ẹ Olúọmọ l'Àbújá? Kí ló wá tún wá ń delay Lagos State as particular? Kí ló ń delay ẹ̀ gangan? Kò sáwá rí i pé ó dàbí pé ẹ̀yin tẹ́ wà níbi iṣẹ́ yìí, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbàlagbà yìí tẹ́ wà lẹ́nu iṣẹ́ NURTW yẹn, it's like something is going on tí ò yé wa, tí ò yá wa ni o. Ẹ̀mọ̀ àwa kọ́ ma tí ò yé àwa táwa dẹ̀ máa béèrè pé kí ló ń delay nǹkan yìí gan? Kí ló ń delay ẹ̀? Tẹ́ ẹ̀ bá fẹ́ kábùjá lọ, tó bá pé kò lẹ́fẹ́ kéèkó dúró, ẹ jẹ́ kéèkó dúró lẹ́kọ̀ọ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ kó lọ sábùjá, jẹ́ kó lọ sábùjá. Ẹ̀yin wo lẹ wà ń di ẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká mọ̀. Ó dìgbà kò dìgbà tí ọ̀rọ̀ yìí bá fẹjú, tó bá wá dá wàhálà lẹ̀ pẹ̀lú àwọn tó ń fò sókè, tó ń pera wọn ní nǹkan tó ń jẹ́ nǹkan yìí. Ó tiẹ̀ yà mí lẹ́nu nígbà ọjọ́ ta yìí, gbogbo báwọn ṣe máa ń pariwo wọn tó máa ń tẹ̀lé àwọn ṣé Sego ṣe lè jà ni. Mo máa wò pé ṣé tiẹ̀ lè jà. Gbogbo bẹ́ẹ̀ máa sọ pé ó dùn mi tiẹ̀ rò pé bàtà olú ọmọdé bẹ̀rẹ̀ gan, yẹ kẹ́ yálà aṣọ ni, ó yẹ kẹ́ bàjá, ó yẹ kẹ́ ṣó pé ṣe máa ń ṣó pé ṣe máa ń ṣó fún gbogbo ayé nígbà tó máa mú, tó bá ṣe kíní kan, tó bá ṣe gbá tẹ máa ń pariwo. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, ẹ̀ jẹ́ nǹkan kan mẹ́rin bọ́. Ó kọ́ jẹ́ pé àwọn àgbààgbà àtàwọn olóṣèlú àtàwọn tó bẹ ihun tó bá fẹ́ yanjú, ẹ yanjú ọ̀rọ̀ yẹn, jẹ́ kó lọ kò sí tí ìta bá pẹ́ lórí mi, èsìkéṣì máa ń bá níbẹ̀ ni. Àwọn ọ̀gá àwọn Alhaji Najimudeen Yasin kan tó bá fẹ́ yanjú náà kan yanjú. Tó bá fẹ́ yanjú Àbújá, yanjú Àbújá. Tó bá fẹ́ yanjú Èkó, yanjú Èkó. Kí nǹkan tó ń rùn lẹ̀ tán, kí nǹkan tó ń rùn lẹ̀ tán, kọ́kọ́ wọn máa fi kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ wọn máa rí i pé àtẹni tó tó ni, àtẹni tí ò tó ni, àtẹni tí ò tó sọ̀rọ̀, àtẹni tí ò tó wẹnu síyàn, àtẹni tí ò tó tó nǹkan kan, kọ́ ṣáà máa ṣe wọ̀yọ̀ wọ̀yọ̀ wọ̀yọ̀. Kọ́sí mo gbogbo àwọn tó ń fò sókè tó máa ń sọ pé Olú Ọmọ, ok ana, ok, mo ti challenge Sego, mo ti challenge ẹ lánàá. Tó bá jẹ́ pé wọ́n ní state chairman lẹ́kọ̀ọ́ pẹ̀lú gọ̀rọ̀gọ̀rọ̀ tó máa ń ṣe, lọ break ọ́fíìsì chairman Lagos State yẹn, ọ́fíìsì NURTW Lagos State, lọ break ọ́fíìsì yẹn ká tiẹ̀ rí ẹ wò, kí n tiẹ̀ mọ̀ pé bóyá nǹkan kan wà tó máa ń gbénú ẹ̀. Torí one, ìgbéraga wà lára ẹ̀, o ò mọ̀rọ̀ sọ, o ò lè coordinate àwọn èèyàn, o ò nítẹríba, o ò lè kó èèyàn jọ, o ò lè kó èèyàn jọ. And nínú ibi tó wà, tó jẹ́ pé nínú tó jẹ́ Lagos State jẹ́ progressive ló ti rule Lagos State as far back as 1999. Then èèyàn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kó tẹrú tọmọ jọ, ó dẹ̀ ń kó àwọn èèyàn jọ outside that work láti tún ṣe pé láti tún fi jẹ́ kí láti tún build sínú ẹgbẹ́ òṣèlú yẹn. Ẹni tó bá tún máa jẹ́ state chairman Lagos State, tó bá tún jẹ́ another one tó bá tún máa wá, ó máa jẹ́ ẹni tó ní làákàyè, ó máa jẹ́ ẹni tó lè kó èèyàn mọ́ra, ó máa jẹ́ ẹni tó lè address èèyàn, ó máa jẹ́ ẹni tó yẹ pé ó máa ní ìtẹríba, ó máa jẹ́ ẹni tó yẹ pé àwọn èèyàn máa lè wá bá. Kò ń ṣe tí ò tí ì débẹ̀ tó ti sọ pé kò sí tó kàn ń pẹ̀lú àwọn èèyàn outside o. Ẹni tó láàrin ẹ, kò sẹ́ni tí ò bá ti ṣe union, kò sẹ́ni tó kàn ń pẹ̀lú ẹni tí ò bá ṣe union. Tó bá ṣe union nìkan ló kàn ń pẹ̀lú ẹ̀. Òun ò dẹ̀ lè fún ẹni tí ò bá ṣe union ní owó síta. Tó bá ṣe union nìkan lòún lè fún. Ṣé wọ́n ilé handle Lagos State ṣá? A ní ìdẹ́ni tó wà torí ẹ̀ pé tó máa lè handle Lagos State, tó dẹ̀ ní tẹríba, tó farabalẹ̀. Ó ṣe gàngàn tẹ́ ń ṣe, tó ṣe gàngàn, tó ṣe bí ẹni tó bá ti máa sọ̀rọ̀, máa sọ pẹ̀lú gbéraga, ó mọ̀rọ̀ sọ, ó ní tẹríba, ó máa sọ pẹ̀lú gànràngànràn ni, ó máa sọ pẹ̀lú gbéraga ni. Ó ṣé wọ́n tó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, wọ́n tó bá fẹ́ ó kẹ́ ó mi ìríbi tó ti sọ pé tọ́lọ́run bá fún mi ṣe, tọ́lọ́run bá gbé mi débẹ̀, mi ì gbọ́ lẹ́nu ẹ rí. Ó máa sọ pé mo wà ń bẹ̀ mí ni, mo wà ń bẹ̀, kò sẹ́ni tó lè yọ mí, èmi ní gangan ni, èmi gangan ni mò ń ṣe bẹ̀. Ta ni wọ́ níwájú Ọlọ́run? Ta ni wọ́ wájú èèyàn? Mélòó lára ẹ? Mélòó ni ẹ? Kò sí làákàyè leadership kankan lórí ẹ̀ rárá. Ìyẹn ṣe go, kò sí leadership kankan lórí ẹ̀ rárá. Tó bá tiẹ̀ máa emerge As Lagos State chairman, ó máa wà humble, ó máa humble yourself. Bẹ́ẹ̀ jẹ́ humble yẹn ò sí lára ẹ̀. Ẹ máa lé ó ṣe rò pé Olúọmọ ń tijú, ó ń tijú àwọn àgbààgbà olóṣèlú, ó ń tijú governor, ó ń tijú kò jẹ́ torí pé Olúọmọ lórúkọ around the world, both home and abroad. Àwọn ayé ń ṣọ́, àwọn ayé ń wò gan. So ó dẹ̀ ń protect orúkọ yẹn, ó dẹ̀ kò dẹ̀ fẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ wà lẹ́kọ̀ọ́. But tẹ́ bá ti ń sun sun sun, àwọn tó jẹ́ olólùfẹ́ ẹ̀ gan máa kí fún yín, wọn ò ní gbà. Wọ́n máa sọ di wèrè mọ́ yín lọ́wọ́, tó máa diṣu atayanyan tó lu ọmọ tó yẹ pé bó lọmọ ti ṣe ń camp wọn láti almost 6-7 months tó ti ń camp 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 wọn pẹ̀lú gbogbo gìrìgìrì gìràgìrà tẹ́ ń ṣe. Tó bá yá, wọ́n máa tó bá yá báyà lólú, tó bá yá ẹ̀rí pé kíní yóò máa escalate kọjá ibi tí a expect. The commissioner of police Lagos State àti gbogbo yín, ẹ má kọ̀ wọ̀rọ̀ yín ràn. Tí kíní bá kọjá bó ṣe yẹ, ẹ sọ pé àwa ti ń sọ tipẹ́tipẹ́, àwa ti ń sọ tipẹ́tipẹ́. Òun la ṣe ń béèrè lọ́wọ́ Alhaji Najimudeen Yasin pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Òun la tún ṣe ń béèrè lọ́wọ́ àwọn àgbààgbà òṣèlú pé kí ló ń ṣẹlẹ̀, kí lẹ fẹ́ ṣe gangan. Sórígbà tó bá dá wà lálẹ́ tó máa fẹ́ ti òṣèlú àbí wọ́n máa fẹ́ ti nǹkan kan, tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe. Ẹ tẹ́ bá fẹ́ fi sí Àbújá, ẹ fi síbẹ̀. Ẹ tẹ́ bá fẹ́ fi sẹ́kọ̀ọ́, ẹ fi sẹ́kọ̀ọ́. Nǹkan tó bá fẹ́ ṣe, ẹ ṣe, ká ṣe ẹ̀rí gan. Kó yẹ kí rògbòdìyàn lè kọ́ yẹ pé mò ń bọ̀ ẹ o ha lọ́tún lọ́sì. Èwo lẹ̀ ń ṣe gangan? Ẹ jẹ́ àmọ́ bíi tẹ́ ẹ̀ ń lọ gangan. Anyway, ó dà pé program yìí ní a máa gbójú àwọn jáde, àwọn yẹn máa mú advice. Ẹ jẹ́ ká lọ pàdé tó bá di 9 p.m. lẹ́nìí. Ẹ jẹ́ ká lọ pàdé lórí TikTok, ká lọ sọ̀rọ̀. Ọlọ́run, ó dà pé a tún máa lọ yànnà náà rọ̀ ńbẹ̀.